Ẹ káàbọ̀ sórí ètò ìmọ̀ ọrọ̀ ajé. Orúkọ tèmi ni Hakeem Adéníyàn. Àkòrí ọ̀rọ̀ tí mo mú wá fún yín lónìí ni money, owó. Oríkì: owó ni ohunkóhun tó ṣe é gbà ní alákòópọ̀ gẹ́gẹ́ bí alárinà pàṣípààrọ̀ àti ohun ìsangbèsè. A tún lè kí owó gẹ́gẹ́ bí ohunkóhun tó ṣe é gbà ní alákòópọ̀ gẹ́gẹ́ bí alárinà ìsanwó. Trade by barter, ìṣòwò nípa pàṣípààrọ̀. Oríkì: ìṣòwò nípa pàṣípààrọ̀ ni a lè kì gẹ́gẹ́ bí irú ìṣòwò nínú èyí tí a ti ń ṣe pàṣípààrọ̀ àwọn ire tààrà fún àwọn ire mìíràn láìsí ìlò owó gẹ́gẹ́ bí alárinà pàṣípààrọ̀. Fún àpẹẹrẹ, bí ẹnìkan bá ní gàárì tó sì nílò erèé, ó gbọ́dọ̀ ṣàwárí ẹnìkan tó ní erèé tó sì nílò gàárì. Ìṣòwò nípa pàṣípààrọ̀ ní àwọn ìfàsẹ́yìn púpọ̀. Problems or disadvantages of trade by barter. Àwọn ìṣòro tàbí àìláǹfààní ìṣòwò nípa pàṣípààrọ̀. Ení, problems of double coincidence of wants. Ìṣòro kòńgẹ́ oníbejì ní ti àwọn afẹ́. Èyí ní kó sínú wíwà ẹnìkan tí ó nílò ohun tí ìwọ ní, tí òun sì ní ohun tí ìwọ nílò lẹ́ẹ̀kan náà. Ṣíṣe èyí túmọ̀ sí ìṣòro gidi. Èjì, no fixed rate of exchange. Àìsí ìdíwọ̀n àmúró fún pàṣípààrọ̀. Ìṣòro ìpinnu lórí ìdíwọ̀n pàṣípààrọ̀ máa ń wà láàárín àwọn àgbéjáde méjì. Àwọn ìdíwọ̀n pàṣípààrọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni a gbọ́dọ̀ pinnu láti dúró fún ìbádòwòpọ̀ kọ̀ọ̀kan ṣáájú kí ó tó wáyé. Fún àpẹẹrẹ, iye gàárì tí yóò pààrọ̀ fún èrèé. Ẹ̀ta, wastage of time and effort. Ìfiṣòfò àkókò àti ìyànjú. Ètò pàṣípààrọ̀ máa ń yọrí sí ìfiṣòfò àkókò àti okun nítorí pé ènìyàn ní láti wá ẹnìkan tí yóò bá ṣe pàṣípààrọ̀ àwọn ire. Ẹ̀rin, problems of indivisibility. Ìṣòro àìṣeépín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ire ni kò ṣeé pín sí àwọn ẹyọ tó rọrùn nítorí pé wọ́n wúwo tí wọn kò sì ṣeé pín. Nítorí náà, èyí kò ṣe kóríyá fún àti ṣeé pín. Àrún, problems created by bulkiness of some goods. Ìṣòro tí ìbùháyà àwọn ire kan ń fà. Àwọn ire kan tí a fẹ́ ṣe pàṣípààrọ̀ rẹ̀ bùháyà tó bẹ́ẹ̀ tó jẹ́ pé yóò ṣòro fún ènìyàn láti máa gbé káàkiri. Ẹ̀fà, no room for deferred payment. Kò sí àyè fún ìsanwó àlọ́lára. Nínú ìṣòwò nípa pàṣípààrọ̀, kò sáyè fún ìsanwó àlọ́lára. Ènìyàn kò lè gba ire kan kó wá nírètí láti sanwó ní ọjọ́ mìíràn. Pàṣípààrọ̀ nílò sísan ojú ẹsẹ̀. Èje, it discourages borrowing and lending. Ó máa ń kó rẹ̀wẹ̀sì bá yíyá àti ìyáni. Yíyá àti ìyáni kò fẹ́ẹ̀ ṣeé ṣe lábẹ́ ìṣòwò nípa pàṣípààrọ̀ ní bí kò ṣe sí ẹyọ ìpéwọ̀n, standard unit, fún wíwọ̀n. Ẹ̀jọ, it discourages large scale production. Ó máa ń kó rẹ̀wẹ̀sì bá ìgbéjáde olóṣùwọ̀n ńlá. Látàrí àwọn ìṣòro tó wà nínú ìṣòwò nípa pàṣípààrọ̀, ó máa ń yọrí sí kí àwọn ènìyàn máa ṣe ìgbéjáde àwọn ire fún kìkì ara wọn àti àwọn ìdílé wọn. Ní gbólóhùn mìíràn, ìṣòwò nípa pàṣípààrọ̀ máa ń ṣe kóríyá fún tító fúnra ẹni.
Fún ìyẹn, ó máa ń fi gbèdéke sí ìlákànṣe làálàá. Ẹ̀sán, difficulty in storing wealth, ìṣòro ní ti kíkó ọrọ̀ pamọ́. Ètò pàṣípààrọ̀ láìrí bíi towó kìí ṣe kóríyá fún ìkópamọ́ ọrọ̀. Ó ṣòro láti kó ọrọ̀ tàbí iye orí pamọ́, pàápàá tí a bá ń sọ̀rọ̀ àwọn ire tó lè díbàjẹ́ bíi iṣu àti tòmátò ọ̀sìngín. Historical development of money, ìdàgbàsókè owó nínú àrọ́bá. Owó jẹyọ látàrí oríṣiríṣi ìṣòro tí ó dìde látinú ìṣòwò nípa pàṣípààrọ̀. Nígbà láéláé, àwọn ẹrù ọjà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí owó ní àwọn orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀. Màlúù, owó ẹyọ, ìkarahun, tábà àti ìlẹ̀kẹ̀ ni a lò gẹ́gẹ́ bí alárinà pàṣípààrọ̀ ní àsìkò kan tàbí òmíràn. Nígbòóṣe, àwọn àjọrin iyebíye, precious metals, bíi fàdákà àti wúrà ni a lò. Iye àwọn àjọrin náà ni a máa ń wọ̀n jáde nígbàkúgbà tí ìsanwó bá fẹ́ wáyé. Nígbà tó yá, a gé àwọn àjọrin náà sí àwọn ìwúwo pàtó. Látara bẹ́ẹ̀, a ṣe ìfisíta àwọn owó kọ́ìn oníye orí onígbèdéke. Lílo owó pépà jẹyọ látara lílo rìsíìtì tí àwọn alágbẹ̀dẹ wúrà máa ń fi síta ní pàṣípààrọ̀ fún àwọn ìjúlẹ̀ àwọn àjọrin iyebíye. Àwọn rìsíìtì náà ló di owó pépà tí àwọn alágbẹ̀dẹ wúrà náà sì di oníbáǹkì. Qualities or characteristics of money, àwọn ìwọ̀ntayọ tàbí àwọn àbùdá owó. Ení, general acceptability, ìṣeégbà alákòópọ̀. Owó gbọ́dọ̀ ṣeé gbà ní alákòópọ̀ lọ́dọ̀ gbogbo ènìyàn nínú àwùjọ tàbí orílẹ̀-èdè gẹ́gẹ́ bí alárinà pàṣípààrọ̀. Èyí ń ṣàfihàn ìfọ̀kànbalẹ̀ tí àwọn ènìyàn ní nínú owó. Èjì, portability, ìṣeégbékiri. Ohun rírí tí yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí owó gbọ́dọ̀ jẹ́ kinní kan tó ṣeé gbé kiri láti ibìkan sí òmíràn, tó túmọ̀ sí pé ohun rírí náà gbọ́dọ̀ fúyẹ́ ní gbígbé. Ẹ̀ta, relative scarcity, ọ̀wọ́n aláfiwé. Owó gbọ́dọ̀ wọ́n ní aláfiwé, ìyẹn ni pé kò gbọ́dọ̀ pọ̀ jù kó má bàa pàdánù iye orí rẹ̀. Ẹ̀rin, homogeneity, ìjẹ́rú kan náà. Ẹyọ owó kọ̀ọ̀kan gbọ́dọ̀ jẹ́ nǹkan kan náà ní títóbi, ní àwọ̀ àti ní ìwọ̀ntayọ, kí ó sì jẹ́ nǹkan kan náà kárí orílẹ̀-èdè. Àrún, durability, ìlálòpẹ́. Ohun rírí tí yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí owó gbọ́dọ̀ lè dúró pẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ẹrù ọjà tó lè díbàjẹ́, ó gbọ́dọ̀ lè kojú àdánwò àkókò. Ẹ̀fà, stability, ìdúróṣinṣin. Iye orí owó gbọ́dọ̀ dúró ṣinṣin. Ìdúróṣinṣin iye orí rẹ̀ yóò ṣèrànwọ́ fún òwò láti ṣe é sọtẹ́lẹ̀, yóò sì ṣe kóríyá fún ìyáni àti yíyá owó. Èje, divisibility, ìṣeépín. Owó gbọ́dọ̀ lágbára ká lè pín in sí àwọn ẹyọ kéékèèké, fún àpẹẹrẹ 1,000 náírà, 500 náírà àti 200 náírà, láti mú kí ó lè ra àwọn ẹrù ọjà tó wọ́nwó àti èyí tó gbọ̀pọ̀. Ẹ̀jọ, recognizability, ìṣeédámọ̀. Owó gbọ́dọ̀ ṣeé dámọ̀ nírọ̀rùn lọ́dọ̀ gbogbo ènìyàn pátápátá nínú àwùjọ. Kò gbọ́dọ̀ rọrùn láti ṣe awúrúju rẹ̀. Ẹ̀sán, no intrinsic value, àìsí iye orí àtinúwá.
Ẹrù ọjà tí yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí owó kò gbọdọ̀ ní iye orí tó ju bíntín, bí yóò bá tiẹ̀ ní rárá, yàtọ̀ sí iye orí pàṣípààrọ̀ rẹ̀. Functions of money, àwọn ojúṣe owó. Ení, medium of exchange, alárinà pàṣípààrọ̀. Owó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alárinà nípasẹ̀ èyí tí àwọn ènìyàn lè ṣe pàṣípààrọ̀ àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn. A lè lo owó láti ra onírúurú ire àti iṣẹ́ ìsìn. Èjì, standard of deferred payment, ìpéwọ̀n fún ìsanwó àlọ́lára. Níwọ̀n ìgbà tí owó ṣe é kó pamọ́, a lè tẹ̀lé rẹ̀ jọ láti san àwọn gbèsè tí a múró ní àsọyé owó. Owó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alárinà nípasẹ̀ èyí tí a lè sanwó àwọn ìbádòwòpọ̀ àwìn lọ́jọ́ iwájú. Lílo owó jẹ́ kó ṣeé ṣe láti lọ́ ìsanwó lára kúrò ní àsìkò yìí sí déètì ọjọ́ iwájú. Ẹ̀ta, unit of account, ẹyọ fún ìṣirò owó. Ní ṣíṣe gẹ́gẹ́ bí ẹyọ fún ìṣirò owó, ó di ohun tó ṣeé ṣe ní ti àmúṣe fún ẹnìkọ̀ọ̀kan àti àwọn kọ́ńpìnì láti tọ́jú àkọọ́lẹ̀ ìṣirò owó fún àwọn ìbádòwòpọ̀ sínú àwọn ìwé báńkì, àwọn lẹ́jà àti àwọn rìsíìtì. Ẹ̀rin, storage of value, ìtọ́jú iye orí. Owó jẹ́ ìtọ́jú dídára fún iye orí nítorí pé a lè tọ́jú ọrọ̀ fún lílò ọjọ́ iwájú. Nígbà tí kò bá sí ọ̀wọ́ngógó, owó tí a tọ́jú tàbí fi pamọ́ yóò mú iye orí rẹ̀ dání fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àrún, as a measure of value, gẹ́gẹ́ bí ìwọ̀n iye orí. Iye orí àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn máa ń di fífi hàn nípasẹ̀ àwọn iye owó ọjà. Nítorí náà, a máa ń lo owó gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ láti wọ̀n àti láti ṣàfiwé iye orí àwọn ire, àwọn iṣẹ́ ìsìn àti àwọn iṣẹ́ ìṣe pẹ̀lú. Níhìn ni a máa gbé dánu dúró fún tòní. Ẹ ṣeun ṣeun fún ìtẹ́tíléko àti ìwòran wa. Kójú má kàtórí, ó dìgbà.